Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní, kábíyèsí ọba tó ń jẹ́ èmi ni èmi ni gbogbo ìdílé Jésè. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá tó fi òtítọ́ inú tẹ́ fi gbé ilé ayé ró, tí ẹ ò jẹ́ kí ilé ayé dorí kodò. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin o. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Mo ń bọ̀ ẹ̀jọ̀. Ọ̀rọ̀ kékeré ni mo fẹ́ bá wa dá sí ní òní. Awuyewuye kan tó ń lọ lọ́tún lọ́sì, òun ni mo fẹ́ dá sí. Kí ló tó ju kámẹ́rà yìí dúdú báyìí? Awuyewuye kan tó ń lọ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé bàbá wa Lájí Abbas, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé wọ́n sọ, òun ni mo fẹ́